Ah, ọmọ Yorùbá, ó dùn ó, ó fẹ́ ké. Ó dùn ó, ó fẹ́ ké. Ọmọ Yorùbá, a kú oríire, wọ́n tún ti lé wọn dànù bí ajá. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Tí bá níná ń jó lórí omi, ẹ má bàa mi jiyàn, ẹ kàn ní máa bí lọ kẹ́rìí ẹ̀wà. Kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kó sọ Ọlọ́run, ó ti kú, wọn tí ì sí. Fẹ́yìn tí àbáyé tí gbọ́, ṣé mi sọ fún yín? Mo ní a máa gba òmìnira láìpẹ́ yìí. Ṣé mi sọ tí mi tiẹ̀ mọ̀ kó tiẹ̀ ti wà pé oh my goodness, ọmọ Yorùbá, ṣe rí, ó jẹ́ kẹ́ máa fún mi kan Ọlọ́run pẹ̀lú àwọn intelligent tí mo máa ń gbé wá fún yín. Ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwọn house ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn aṣòfin àtàwọn tó máa ń àti àwọn department kan tó jẹ́ all representative, kò ń ṣe UNP o, àwọn tó wà in charge orílẹ̀-èdè tó bá fẹ́ pínyà tàbí tó bá fẹ́ lọ àtàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. At the end of the day, American government ti meet àwọn official yẹn, wọ́n wá ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe fẹ́ pín, bọ́n ṣe fẹ́ pín Nàìjíríà. Àwọn kan ní kó pín sí méjì, which is the Muslim and the Christians lọ́tọ̀ọ̀tọ̀, kó jẹ́ two different country. Àwọn kan ní rárá o, ọ̀nà mẹ́ta ni: Christian, Muslim and oníṣẹ̀ṣe. Àwọn kan ní rárá o, wọn ò lè fi ọ̀rọ̀ ẹ̀sìn pín Nàìjíríà o, ọ̀nà méje lẹ máa pín sí o. Gbà wo mo sì gbọ́rọ̀ yẹn wá fún yín tí mo ní àkàrọ̀ fọkàn wa balẹ̀, pọ́lọ́run ti wà lójú iṣẹ́, Ọlọ́run ṣe ọbẹ̀ wa lọ́wọ́, àdúrà wa ti gbà. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run búra fún yín, àdúrà wa ti gbà títí ní báyìí ló kù. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ò wá ní já kó tó dìgbà yẹn. Ọ̀rìn fi wá ṣàwátì, ẹ̀mí wa gùn nínú ọlá, nínú ọ̀là, nínú àìkú báàlẹ̀ ọrọ̀, nínú àlàáfíà tó péye ní òmìnira yẹn ti máa ṣojú wa. Ọmọ Yorùbá, mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ báyìí báyìí, àwọn Sultan Sokoto wọ́n pọ̀, wọ́n ń lọ bóyá bíi 30 something. Wọ́n kóra wọn, ó di wìwì. Private jet mẹ́ta ni wọ́n gbé lọ. Private mi tó bá dá pè ní private jet mẹ́ta lọ gbé lọ. On competition sí department tí mò ń sọ yẹn, ó dàgbọ́ wá fún ní invitation, come as a person to defend what we are talking about. At the end of the day, àwọn àgbààgbà Fúlàní kọ̀ọ̀kan wọ́n rán àwọn ọmọ wọn lọ. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n ní kí ni stand wọn gangan? Wọ́n ní ẹ Nigeria is not negotiable, ẹ Nigeria separation is not negotiable, pé wọn pé gbogbo tó bá fẹ́ ṣe kò kà wọ́n, ṣùgbọ́n kọ́ má dábàá pọ́ fẹ́ pín Nàìjíríà, páwọn tí ń gbọ́ intelligent pọ́n Amẹ́ríkà fẹ́ pín Nàìjíríà, kí Amẹ́ríkà máa tíra yẹ o. Wọ́n tún alẹ̀ mọ́ Amẹ́ríkà nínú Amẹ́ríkà kẹlẹ̀ ọ̀pọ̀ àwọn púpọ̀ ìbábùlàkà ètò kò sí lórí fún wọn rárá. Wọn ọ̀ ní ọpọlọ. Ẹ wà l'Amẹ́ríkà, ẹ tí wọ́n ń tẹ́ ta. Mo ti rẹ́rìn yó. Ṣẹlẹ̀ ọ̀pọ̀ àwọn òyìnbó, kò sí kan tó o bá sọ, ó bá máa bú ìyá láìyá ẹ̀ tó mọ̀ kó ń bu, á dákẹ́, máa wẹ̀ báyìí, á jẹ́ kó ṣe gbogbo wèrè ẹ tán kó tó wá fi ẹ́ síbi tó belong sí. Ah, òyìnbó káre láyé. Now wọ́n ṣe meeting yẹn lọ, gbogbo bí àwọn official ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn Fúlàní olórí burúkú pé a kò máa ṣe o, bẹ́ẹ̀ lọ ọ́s tí ó tọ̀rọ̀ táwọn yẹn sọ, táwọn yẹn bá sọ méjì, àwọn asáré da mẹ́rin ẹ̀bùn bí kí o máa ṣe barbarian tí o máa ṣe bí nuisance. Wọ́n ní láéláé, Amẹ́ríkà ò lè pín Nàìjíríà, kìnìkan kìnìkan ẹ ṣe ìdíwọ́ terrorism lọ sọ tẹ́tẹ́lẹ̀ ó ṣe wá. Àwọn official wa jẹ́ kó mọ̀ wípé ẹ wá, a ti sọ fún yín pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní tẹ̀sọ́ àti pín Nàìjíríà. Nǹkan méjì ló fà táwọn fi ń ṣe ìkọ̀tà ṣe. Alákọ̀ọ́kọ́, ìwọ Ṣẹ̀tì tó ń ṣe allegedly ọ́n Ṣẹ̀tìmá ló jù wọ́n lọ. Ìwọ Ṣẹ̀tìmá yìí, nǹkan méjì wà tí ò tiẹ̀ fi jẹ́ kó dé ipò tó wà yìí, ṣùgbọ́n torí unity àfihàn. Alákọ̀ọ́kọ́, Tó bá ń sọ pé sources gbogbo orí burúkú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, Shettima, ìwọ Shettima yìí náà, ó jẹ́ kan náà àwọn tó jẹ́ kí àwọn Fúlàní máa ṣe burúkú tí wọ́n ń ṣe. Wọ́n wá kó àwọn fáìlì oríṣiríṣi jáde pé sórí, ṣùgbọ́n torí pé méjì tó wà lórí ẹ̀, wọ́n filẹ̀. Wọ́n wá ní àwọn tí wo lọ wo bọ̀, àwọn ti rí wípé tí wọn ò bá pín ìlú yìí, tẹ́ bá sì jọ ń gbé papọ̀, kò sí nǹkan tó lè stop nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ti lọ kó àwọn experts, counseling experts, pé kó wá look into this issue. Wọ́n dẹ̀ ti iron ọ̀rọ̀ yẹn lọ lọ́wọ́ ni wọ́n tún gbọ́pọ́ tún lọ pa àwọn èèyàn mọ́ church ní Kwara, ní Bayelsa, ní Zamfara. So it shows that kò sí nǹkan tí wọ́n lè ṣe even with the presence of America on ground. That means they need to separate everybody have to go on their separate ways. On yes, intelligence tó gbọ́ yẹn correct pé wọ́n máa pín Nàìjíríà. Ṣe tí wọ́n bá wọ́n ní ẹ́ tó bá tún raise voice yẹn, wọ́n máa detain yẹn. Ọ̀nà ti gbàgbé, a máa play video kan fún ẹ sìn. Ọmọ America is too much. No, mo ṣí fìlà fún America. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ọ̀dọ́ ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kó mọ̀ pé sùúrù tó lọ́jọ́ ló kù tá à ń dúró dè. Sùúrù tó lọ́jọ́ ni kò lè tó tá a ti dúró, tá a ti ṣe sẹ́yìn láéláé. Sẹ́yìn náà ti wáyé pé àwa la wà lórí òtítọ́ báyìí. Ẹ ti rí àbí? Ó lè fẹ́ lọ láàrin méjì, ó normal, because ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, àwọn Ifá ti sọ̀rọ̀ 16 àti gbogbo nǹkan tó fi ń béèrè sí nǹkan láti fi béèrè èsì kan náà la get. Wọ́n ló lè tó bá kò tí ń ṣe ní ká gbà á dàbí pé kò sọ náà bẹ́ẹ̀ mọ́. And that is exactly what is happening now. Òun lẹ ṣe pé mi tí mo jẹ́ ọmọ yín máa bí TV mi tẹ̀lé àwọn tó ń sọ pé ẹ àwọn ò ṣe mọ́, tẹ máa lọ bẹ̀ wọ́n pé kó má ṣe bẹ́ẹ̀. Àwọn yẹn ò ń ṣara wa láti lè. Anybody tẹ bá ti nínú movement tó ti sọ pé òun ò ṣe mọ́ tẹ́lẹ̀ tàbí tó tẹ̀lé lóṣèlú, just know that they are agents. They are doing because of their stomach. Àwọn stomach infrastructure, ebi gbémi dé àwọn nìyẹn. Ẹ lọ gbogbo fídíò mi ní ever for what? Ṣé èèyàn kan ló rán mi wá ni? Èmi mo òun lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tájọ́ ń ṣe the same thing yóò ṣe like mi, tí wọ́n mọ̀ pé o ò lè manipulate Mass B, o ò lè pàṣẹ fún Mass B, o ò lè sọ gbá. Ó máa sọ̀rọ̀, máa gbé yẹ̀wò, tó bá wúlò máa, tí ó bá dẹ̀ wúlò, máa dump ẹ̀. Kò yí sí. Bàbá àwọn ọmọ kan lèmi náà, tó bá rí wọ́n máa pè ní daddy. Yeah. So now, wọ́n ní ẹ t'Amẹ́ríkà sọ nǹkan tó bá fẹ́ ẹ àwọn ready tó bá ṣe tàwọn èyí tí ẹ mọ̀ pé meanwhile, àwọn Fúlàní, àwọn ló lọ gba lobbyist. Wọ́n kàn sọ pé Nigerian government, ẹ mọ̀ pé ìjọba ò kì í jáṣẹ́, 9 billion, $9 million every month fáwọn lobbyist láti propagate Christian genocide yẹn. Ẹ wo nonsense tí wọ́n gbé jáde, tí wọ́n ní máa nǹkan fọmọ òrìṣà tó ta screwdriver, òun ló ti gbọ́, òun ló ṣe àwò ìlúgbò yẹn. Àwọn tí ò bá ní làákàyè ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn máa ń jẹ. Now, àwọn Amẹ́ríkà wá sọ fún wọn pé àwọn máa advice yín, ó jẹ́ káwọn tí gbogbo yín wọ́n lé ní bọ́ máa advice yín, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ. Kò ń ṣe pé Nàìjíríà máa pín nìkan o. Kí Nàìjíríà tó pín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùdínà, tẹ́ ń rán àwọn èèyàn kan lọ pààyàn, tẹ́ ń fún ara yín pa àwọn èèyàn, tẹ́ ń jí àwọn èèyàn gbé, you are all going. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn face to face. Wọ́n nìkan ni wọ́n fẹ́ máa ṣe kọ́ bínú dúró ni. Ẹ ẹ do you know where you are? The United kìnnìkan kìnnìkan, you are all of you with Shettima out. Wọ́n lé wọn dànù bí ajá.
Ọ mọ̀ pé kò ń ṣe gbogbo bí èèyàn ti lè ṣe gangan gangan. Nàìjíríà lọ́wọ́ pa àwọn wà. Wọ́n play fídíò kan fún Shettima kíkọ́ yẹn tó ṣẹlẹ̀. Mo ti kọ́, mo pe ẹnìkan sí pé ṣé mo lè play fídíò ọ̀ràn ni? Rárá, kí n má play ẹ̀, pé ṣùgbọ́n àwọn tó bá sún mi, tó bá request fídíò yẹn, kí n fún wọn. Gbogbo yín náà lẹ́dẹ̀ tí lè rí fídíò yẹn gan tẹ́lẹ̀ nígbà tí Shettima tó wà ní United Nations tó lọ ń dá sí nǹkan tí ó kàn, nígbà táwọn alágbára ń sọ̀rọ̀, ìwọ tí ò tiẹ̀ ó kò tó ọ̀lẹ gan ṣe mọ̀. Kí ló tún worse ju ọ̀lẹ lọ ná? Kí ló tún worse ju ọ̀lẹ lọ? Tí nǹkan mi wá mi ò bẹ́ẹ̀. Ó wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ Iran àti Israel àti Gaza kankan, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. Ìwọ vice president Nàìjíríà, ó wá ń ṣùkẹnu sí i débi pé ìwọ ni first person tó kọ́kọ́ recognize Palestine as a state. Ó mọ̀ tó bọ̀ tó ṣe ń gbà yẹn ni. Ṣé o fẹ́ kí Yorùbá lọ nínú Nàìjíríà? O ò dẹ̀ fẹ́ kí Biafra dúró, o ò fẹ́ jẹ́ kí Ijaw Nation dúró, o ò fẹ́ jẹ́ kí Hausa Federation dúró, o ò fẹ́ kí Kwara Republic dúró. O mọ̀ pé ohun tó bá gbìn ló máa ká. Amẹ́ríkà ò ṣe é ta sí anyhow. Ṣé o máa gbọ́? Gbogbo eré tó bá mọ̀ ní kó lọ máa sá. You are all going out of Nigeria. Gbogbo ẹ̀yin criminal element. Kí dẹ̀ ló ṣe ń gbà yẹn nígbà tó ń jagun tí wọ́n ń jà tẹ́ ń pariwo "I support" kíní kan kíní kan? Ó wá lọ ọ̀tọ̀ nìkan tí wọ́n ní kó lọ kà ní United Nations. Táwọn bàbá yín fún ẹ nílẹ̀ Haúsá allegedly, òun la gbọ́ kó lọ kà. Táwọn northern elders fún kó lọ kà, òun ló lọ kà ní United Nations. Nígbà tó mọ́ kí bàbá Tinubu ló lè kó gidi lọ́bẹ̀ á máa ṣe o. Kábíyèsí Olódùmarè. Ọmọ Yorùbá dá tiẹ̀ mọ̀, ẹ try kẹ́ máa tọpinpin yá, ẹ máa tọpinpin gan. Kí ló wà ní fídíò yẹn? N tó wà ní fídíò yẹn rèé. Shettima ó sọ ẹ kalẹ̀ ẹ self determination is not a crime, just the same way bí Ọlọ́run ṣe bá wa mú Buhari tó lọ sign self determination. Ṣe wọ́n kó sign ẹ̀? Ó sign ẹ̀ nítorí àwọn Palestine àti kí n tó fẹ́ support. If not, kò bá má sign ẹ̀. Kò mọ̀ kó máa bounce back sóhun. Ó ní ẹ fúnkan tó dẹ̀ wá ṣe yẹn, ẹ òun support wọn. Kódà òun pàṣẹ gẹ́gẹ́ bí president, gẹ́gẹ́ bí acting president of Federal Republic of Nigeria, òun recognize Palestine as state. Gbogbo àwọn country tó kù náà kọ́ bẹ̀rẹ̀ sí ní kíni, àwọn tó jọ̀tá Amẹ́ríkà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kíni, àti Israel, wọ́n bẹ̀rẹ̀ sí ní recognize ẹ̀ as a country. Ó ṣeun tó tó yẹn, ó mọ̀ pé Amẹ́ríkà ṣe bọ̀ wá fún ẹ. Ìwọ kẹ̀dẹ̀ rèé, ó ní record tó dáa. Not only you, gbogbo àwọn tó jẹ́ Fúlàní ẹ̀ ní record gidi. Ah, tọwọ́ Trump bá ilé bá Shettima, ó lọ ńlẹ̀ yìí nìyẹn. Ẹ kẹ́ ẹ̀ lérí mọ́ tí a ju ti máa dúró lọ. Ẹ ọmọ Yorùbá, ẹ ká jára wa o. Níbi tá a bá dé yìí, ó tó gẹ́ẹ́. Ẹ wò ó, ìròyìn ayọ̀ ní o. Wọ́n ti lé wọn dànù bí ajá. Wọ́n nílẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró. Gbogbo aládẹ mọ̀ wípé Trump retí kankan. Trump fẹ́ jẹ́ kó threaten òun, kò dẹ̀ fẹ́ kó máa bóun sọ̀rọ̀ tẹ you cannot ṣe kinní kan. Ẹ mọ̀ wọ́n bá lé ẹ wà ní Amẹ́ríkà, ẹ̀ ń bá number one citizen Amẹ́ríkà lórí, bó ti jẹ́ pé representative pẹ̀lú wà bẹ́ẹ̀ pẹ̀lú yín, òun náà ló wà bẹ́ẹ̀. Ìyẹn nìkan gan. Ọlọ́run yọ wọ́n púpọ̀ yìí. Trump lójú kò tí wọ́n jọ ẹ̀. Trump tiẹ̀ ní rántí pé Shettima ní humanity, ẹ̀ ń ní immunity, yes, pé ó ní. President Venezuela, ó ní immunity náà. Kí lamẹ́ríkà ṣe fún wọ́n fà bí spaghetti? Ó ṣẹ̀wọ̀n là Amẹ́ríkà báyìí nísìnyí. Ẹ̀yẹ̀ inú ẹ̀ wò, it is a shame, it is a shame.
Ẹ ká tiẹ̀ fi àwọn Venezuela lẹ̀, ẹ wo African countries, ẹ wo iye àwọn leader wa táwọn Amẹ́ríkà ti dí pẹ̀lú. We can't blame America because greediness àti propaganda òun làwọn past leader wa ti fi lórí ayé wọn. Wọ́n ń jẹ́ ká máa rí USA bí ọ̀tá. Wọ́n jẹ́ àwọn tí wọ́n lè ràn wá lọ́wọ́ ká fi máa bọ́ lọ́wọ́ oko ẹrú tó fi wá sí. Wọ́n ń jẹ́ ká máa rí wọn bí ọ̀tá wa. Wọn ní Amẹ́ríkà ló pa lágbájá, ló pa tàmẹ̀dù. Kí ni tàmẹ̀dù ṣe kó tó pa á? Eh? They want us to start seeing America as a bad country. No, we love America. I love America. I love Donald Trump. God bless you, President Trump. We love you. We, the indigenous people of Yoruba land, we are by your side. Yeah, we are on the move with you. Let's pull up. Ọmọ Yorùbá, a kú oríire. Sọ̀tàn àwọn pé bóyá ètò òun máa ń ṣe Nàìjíríà tó wà sáré sí emergency meeting tí gbogbo àwọn bá máa gbọ̀n, tí gbogbo àwọn kinní kan ìyẹn náà kó máa lọ sí bẹ̀. Ọ̀ tí ì jẹ́ kó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ìyẹn tó allegedly ọ̀ tí ẹ̀ recognize ẹ̀. Kódà ara ìdí tí wọ́n ṣe ọ́ ní kò present ní meeting yẹn, but à ń gbọ́ intel pé bí wọ́n tẹ̀lé wọn lọ sùn, wọ́n ní kíní tó máa ń wé mórí yẹn, ọ̀ jẹ́ kó gbé wọn ní Amẹ́ríkà, ó yọ dànù ni. Bóyá kó wà fẹ́ ṣe orílẹ̀ ní UN àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ni ò ṣe ìná. So ó jẹ́ bí ó ṣe jẹ́ o. Ìyẹn alákọ̀ọ́kọ́ nínú nǹkan mẹ́ta tí mo mú wá. Kókó tó nípa bọ́sì pèlè kejì, ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ti ń ṣe é, kọ́ mọ̀ pé Ọlọ́run ti wà lójú iṣẹ́ báyìí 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 báyìí. Ṣé wàá mọ ohun tó jẹ́ the last message tí àwọn ṣọ̀tá lẹ́yìn ìgbà tí wọ́n ti kó l'Amẹ́ríkà? Àwọn ò ṣe sọ yẹn kó tó kó l'Amẹ́ríkà. Nígbà tó wá délé, wọ́n wá ń sọ̀rọ̀ ránṣẹ́ sí Amẹ́ríkà. Wọ́n sọ fún Amẹ́ríkà pé as a matter of fact, àwọn ò ní gbà kẹ́ni round table sitting wáyé, pé any peace talk, pé ká sọ̀rọ̀ láàrin ara wa, ká decide ẹni tó bá fi máa lọ kó máa lọ, lórí kó dúró. Sultan ti síwájú o, ó ní láyéláyé kò ní ṣẹlẹ̀. Ó ní round anything tó jọ mọ́ ọ̀rọ̀ disintegration of Nigeria, separation of Nigeria, ó ní kò ní ṣẹlẹ̀. Ó ní the only thing tó lè jẹ́ kí Nàìjíríà pín òun ní civil war. Anybody bá try láti, any region tó bá try láti forcefully tàbí fi tipá kúrò nínú one Nigeria, wọn náà táwọn jẹ́ northern part of, àwọn máa kógun, àwọn máa bẹ̀rẹ̀ civil war lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Any region tó bá gbìyànjú láti sọ pé òun fẹ́ break away nínú Nàìjíríà, àwọn máa kógun jà. Ń bọ́ ti rí nǹkan ogun. Èyí ni ìdí kíní yìí mi ìfẹ́ sọ tẹ́lẹ̀ bọ̀, máa sọ nísìn torí ẹ̀ ó wà nùkọ̀ tó yẹ kí mi tún dùn sí bàbá Tinubu díẹ̀ nísìn báyìí. Wọ́n ti gbé armored depot wá sí Òṣogbo, wọ́n ti gbé sí Calabar tí bá ṣe mistake, Abakaliki, sorry. School of Aviation, wọ́n ti pín yẹn náà káàkiri. Nigerian Armory ẹ̀, wọ́n ti pín tiẹ̀ káàkiri, kò sí ní north, because tẹ́ bá wọ early this year, early last year, wọ́n ń pe máa olórí burúkú kan ní Garus Gololo, tó pera ẹ̀ ní retired army. Ó ní ẹ tí Tinubu bá lọ kó French sójà wọlé tàbí tó bá lọ kó àwọn army kankan, national army kankan wọlé, tó bá bá àwọn fèsì Boko Haram, pé àwọn táwọn jẹ́ army, àwọn máa go back, àwọn á lọ wọ aṣọ àwọn, àwọn máa lọ sí state armory, àwọn á lọ gbébọn, àwọn á dẹ̀ fẹ́ẹ̀ pa àwọn foreign sójà yẹn tán, páwọn ò ní gbà kọ́ tiẹ̀ wọ north rárá. That is to let you know that ohun tó ń ṣẹlẹ̀ ní north, it is a game. Ó ti wá become a normal thing. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ẹni tó jẹ́ retired army kó máa sọ jáde pé àwọn tó fẹ́ wá ràn wọ́n lọ́wọ́ láti bá wọn wipe àwọn Fúlàní tápá yóò kà ẹni láéláé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó dà kí bẹ́ẹ̀ ni bàbá tó ti wá pick sense pé ó tún wá ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní ẹ owó ilẹ̀ Haúsá ni wọ́n fi kọ́ Gbogbo army barrack tó wà nílẹ̀ Haúsá, owó ilẹ̀ Haúsá, so kò possible. Kíní kan kìnìún kan hàn pé àwọn ní more than enough irinṣẹ́ táwọn lè fi bá any foreign army fà. Can you imagine ìdí tí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ jẹ́ kí army headquarter, air force headquarter, navy headquarter, custom headquarter, DSS, gbogbo àwọn security and parastatals, gbogbo head of office, gbogbo nǹkan tó ń ràn nínú Nàìjíríà, Àbújá ló wà, which is not supposed to be so. Nísìnyí báyìí, bàbá Tinubu náà wá fẹ́ lo jókà kan fún wọn sí ibi tí wọ́n fẹ́ máa refine gold, gold refinery. Bàbá Tinubu ti fẹ́ gbé kúrò ní Zamfara, wọ́n ti fẹ́ gbé wá sẹ́kọ̀ọ́, àwọn wọ́n fẹ́ gbé wá sí Lagos State. Ẹ lè believe pé àwọn olórí burúkú àgbààgbà àwọn Fúlàní, nígbà tó máa sọ̀rọ̀, wọ́n ní ẹ láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, pé because àwọn ò lè máa mine gold ní ilẹ̀ Haúsá, kọ́ wá ní káwọn ẹ̀ báwọn ò lè máa ṣa mineral resource ní Haúsá, kọ́ wá náà fẹ́ lọ máa mine ẹ̀ ní Lagos State, táwọn ò ní gbà láéláé, pé wọ́n ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. North ni wọ́n ti wà, North náà ni wọ́n ti gbọ́dọ̀ refine ẹ̀. Can you imagine? Tó bá irú nǹkan bẹ́ẹ̀, tó bá gbé wá sí Lagos State, ó tún máa create more employment. Ìyẹn lẹ́tí máa mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria. And these are the people. Ẹ̀yin náà wò, kí ló fà á tí navy headquarter fi wà ní Àbújá? Ṣèbí Èkó lomi wà, ṣèbí Calabar lomi wà, omi wo ló wà ní north tó fi gbé navy lọ síbẹ̀? Air force náà, níbo ló yẹ kó wà? Èkó ló yẹ kó wà, because Èkó ní international airport wà, not ilẹ̀ Haúsá. A lot of things like that. Bàbá Tinubu ń fagídí ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yìí. Àwọn olórí burúkú yìí, wọn fẹ́ kọ́ ṣe ń táwa dẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run tún kún wọn lọ́wọ́ láti jẹ́ kó máa ń kọ́ díẹ̀ díẹ̀ kọ̀ọ̀kan ṣe irú tí wọ́n ti ń ṣe yìí. But sábà ní tanra wa náà, kò sí nǹkan tí bàbá ò bá ṣe fún wa. Ẹ ìgbádùn ẹ̀ ọdún 4 ó tún wá pẹ́ jù, Ọlọ́run tún wá nífẹ̀ẹ́ wọn, òun lọ́dún 8. Lẹ́yìn ọdún 8 ń kọ́, ìyá tún máa bẹ̀rẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sáwọn Fúlàní nísìn. Nígbà tí bọ́ọ̀dà wọn wà ń bẹ̀, wọn ò rántí pé tẹ̀nu ẹ̀ máa tán. Tẹ́nu ẹ̀ ti tán nísìn. Ẹ wo ṣégè táwa Yorùbá ń ṣe fún wọn nísìnyí, ara wọn ò gbà mọ́. The same thing náà ló máa ṣẹlẹ̀ tí Fúlàní bá gbà padà. Kí ló wá dé tá àkókò ṣe kí ni? Let put a stop to it. Oníkálukú máa bá tiẹ̀ lọ. We can put a stop to it. Stop yẹn lamẹ́ríkà wá fẹ́ bá wa fi sí nísìn, tí Sultan àtàwọn olóyè burúkú ẹgbẹ́ tí wọ́n ń jà, tó ń pariwo fitafitafita. Nítorí kí ni? Nítorí wípé wọ́n lọ fẹ́ pín Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa tẹ wà nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kọ opinion yín sí comment section. Ṣé kí Trump kó make a move láti pín wa? Ṣé kó continue move to make yìí ni, àbí kó withdraw? Ṣé kó pín wa ni, àbí kó jáwọ́ lọ́rọ̀ wa, àbí kó bá wa dá sí, kó kọ̀ sẹ́tọ̀rọ̀ tó wà nílẹ̀, kí wọ́n dẹ̀ tún máa pa wá lọ ní ọjọ́ iwájú? Èwo ni a fẹ́ ń bẹ̀? Ẹ kọ sí comment section. Kó tó wá dígé, máa bọ́ sí ìpele kejì àbí kẹta. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ni o. Gbogbo nǹkan tí mo wá sọ fún yín, kò sí tàbí ṣùgbọ́n bó ṣe rí ni mo ti sọ yẹn. Kódà mo tún ṣẹ́nu kù kó tó di pé màá bọ́ sórí ọ̀rọ̀ Àsárí Dòkunbọ̀. Tí gbogbo yín lẹ ti rí last video tí mo ṣe last, ẹ lọ wo fídíò tí mo jù lẹ̀ last. Àsárí Dòkunbọ̀ has become nobody. Allegedly, a gbọ́ pé 95 to 96, 98% tí gbogbo t'Àsárí Dòkunbọ̀ ní láyé ẹ̀, gbogbo ẹ̀ la gbọ́ wípé Amẹ́ríkà ti fi àjùlọ hàn. Ó ti jẹni yẹpẹrẹ. Bàbá Tinubu tó ń bájà, ó ti padà lọ bá wọn sìn, ó ti lọ fẹnu gbolẹ̀, wọ́n ti mú lọ bẹ̀bẹ̀, wọ́n ti mú lọ bẹ̀bẹ̀. Wike ti mú lọ bẹ̀bẹ̀. Bí bàbá Jagaban máa gbọ́ o, bí àwọn ní gbọ́ o, is left to bàbá Jagaban.
Níjọ́ yẹn náà ló tún ti declare support fún bàbá Tinubu padà pé ó yá o, láti wákàtí lọ o, òun tún ti padà sí bàbá Tinubu. Kìnìkan kìnìkan, àwọn làwọn àwọn òun máa support ní 2027. Tó bá jẹ́ mi l'Asari Dokubo ni, màá kọ́ lọ tọ́jú ara mi náà. I swear down. Ẹ wo Asari Dokubo, mi ò fi bú o, ó yẹ kó kọ́ lọ tọ́jú ara ẹ̀ because ọ̀rá tó wà lára ẹ̀ ó ti ń di kódà ó lọ tọ́jú ara ẹ̀. Kó wà lọ́wọ́ ẹ̀ náà, ó lówó lọ́wọ́, ó wà òkè, ìyàwó jẹ́bi ò pa. Irú àwa yìí là ń bẹ Ọlọ́run, òun ò kì í ṣà ń bẹ Ọlọ́run. Owó ti wà lẹ̀ fóun. Mọ́tò kan náà, àwọn mọ́tò tó wà nínú ọgbà Asari Dokubo, tó bá tà tó fún irú àwa yìí lówó ẹ̀, ayé mi máa kódà ayé mi máa yàtọ̀ completely because lẹ́sẹ̀kẹsẹ̀ màá sáré lé business. Mọ́tò mi wà lọ́gbà ẹ̀ bẹ́ẹ̀ tó worth 500 million, 300 million, 200 million. Ayé máa ń ẹbí gbéṣẹ́ ò lè ṣe political talk. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí fẹ́yìn tó bá fẹ́ gbé ìpolówó ọjà fún wa, tàbí tẹ fún wa ní information kankan, tàbí ẹni kankan tẹ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70, tàbí 081 76 03 4216, 081 76 03 4216. WhatsApp olè ní gbogbo nọ́mbà méjì yẹn o. Méjèèjì tẹ́ bá pè ní direct call, a máa wọ, a máa ring lọ́dọ̀ yìí, kò dé ó ń wọ machine ni wọ́n á máa já owó yín bí òfò. WhatsApp only ni WhatsApp. Ẹ̀yin tẹ́ bá rò pé Masbi TV àti ẹ̀gbọ́n pé ó fẹ́ ra mọ́tò, ó fẹ́ tún studio ṣe, ó fẹ́ ṣe gbá tọ́lọ́ book fún ẹ̀rọ kẹ́yìn náà tó support mi náà, 0214168704, 0214168704. Tẹ́ fẹ́ support good journalism, ẹ dẹ̀ fẹ́ support nǹkan tá à ń ṣe, Oòduà gbé wa o, kò ní gbé ọjà lẹ̀. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí, ẹ kó ta náírà, kẹ́ kó tọpinpin, kẹ́ bá wa share gidi. Àwọn Fúlàní sọ fún Amẹ́ríkà pé àwọn ò ní allow round table, like seriously, pé civil war nìkan ni wọ́n, pé ogun jíjà nìkan l'anybody lè fi pín àwọn nígbà wọn kí ẹ̀gbọ́n pé Amẹ́ríkà wọ́n sọ débi pé t'Amẹ́ríkà kan bá tẹ́rí sí gan, wọ́n á pa lórí báwọn ready àti kú. Àwọn nìkan náà ló máa dá kú, àwa ò ní kú. Tó Amẹ́ríkà mọ ẹ̀yìn tẹ̀ ń lérí sáwọn. Ṣé irú èmi tí mi léyàn kankan ìlú Amẹ́ríkà lóun fẹ́ wá bá jà? No, because mi kọjá yìí, mi ì dẹ̀ sì sọ àdè ní sísọ lágbára Ọlọ́run. God bless America, God bless Donald Trump, God bless Israel, God bless President Netanyahu, God bless Baba Akintoye, God bless Sunday Igboho, God bless Masbi TV, God bless you all. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ó ti ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ kó mọ̀ pé ó tún ti ṣẹlẹ̀. Àwọn Arewa Consultative Forum consists of Fulani single. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, àmì tó àwọn Haúsá yìí ti ń là sí ẹ̀ kẹ́yìn kọ̀ọ̀kan tí mò ń kà yìí. More about nine. Can you see? Ẹ̀wọ̀n táwọn Haúsá yẹn kọ síbẹ̀ yẹn, mo kà á gbé nígbà yẹn nígbà ṣe gbèrò. Àwọn Haúsá ti yarí o, wọ́n ti ní bí Sultan Sokoto àtàwọn dá Fúlàní Caliphate bí wọ́n ṣe l'access sí bàbá Tinubu, àwọn táwọn jẹ́ Haúsá náà, àwọn fẹ́ l'access sí bàbá Tinubu.
Pé because àwọn Fúlàní yìí, wọn kì í ṣẹni tí èèyàn lè fọkàn tán. Ojú ìyá yín ṣẹ̀ làbí ojú ìyá fẹ́ gbó.